Oníkà bó oníkà o, sọ̀rọ̀ ẹnu rẹ̀ ká gbọ́, ọ̀tá fà sókè ìdóborí o, bọ́ba ayé orí ọ, tọ̀run kọ́ mi wò òkè ilẹ̀ ló ń bọ̀ o, kò sóhun àṣetà ò gbà ó. Gbogbo ohun àbáṣe ní kọ̀kọ̀ kedere ní lójú Ọlọ́run. Kedere gbangba ní o.
Ẹ̀dá ayé wọ́n rorò.
Inú ẹ̀dá máa jìn o.
Ayé wọlé ọlá, sọlé ọlá dahoro.
Ayé sọlé ọlá dahoro.
Ayé gbà kàtà lọ́wọ́ àkìtì, ó máa ṣe.
Ó ṣe ó bọ̀ o.
Ta ló mi bẹ́ẹ̀ nídìí ọ̀rọ̀ tọrọ mi ké o? A ó máa ṣe, a ò mọ̀.
Ìdájọ́.
Ìdájọ́ Ọlọ́run.
Omi bọ̀.
Omi bọ̀ dẹ̀dẹ̀ o.
Ìdájọ́.
Ìdájọ́ Ọlọ́run.
Omi bọ̀.
Ó máa mi bọ̀
dẹ̀dẹ̀ o.
Ojú Olúwa mi wò àṣebí.
Omi wò.
Ó dúró mi wò ṣe ẹyẹ.
Àdákẹ́dájọ́.
Ìdájọ́ Ọlọ́run o, adé o, bó pẹ́ bóyá.
Abẹ́ òrà lágbára máa ń mèrò tó sọlé ayé dá wá ìlọ.
Ọjọ́ wo la tún máa retí yín bíbà? Ẹ má jẹ́ kó pẹ́ o, ilé náà ló máa rí yín.
Ẹ ṣeun.
Ẹ wá alright. Ẹ má jẹ́ kó pẹ́ ṣe yé yín. Ẹ ṣáà mọ̀ bóyá ń lọ. Wà á pa ọmọ, kò lẹ́nu. Wà á pa, kò mọṣẹ́. Kí ló ṣẹlẹ̀?
Ìdájọ́ Ọlọ́run. Ìdájọ́. Omi bọ̀ omi bọ̀ omi bọ̀.
Ìdájọ́ Ọlọ́run.
Dídé, kí ló ṣẹlẹ̀ gan? Ó yá, ẹgbẹ́ ẹgbẹ́ ẹ dìde, ìyá ẹ má máa ṣe báyìí náà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹgbẹ́. Ẹ kí ló ń ṣẹlẹ̀? Ẹ ká sùn. Báwo?
Mo ní ìrànlọ́wọ́ yín ni mà.
Lọ́nà wo?
Ẹ jẹ́ rí ọmọ mi tàjọ máa ń wá síbí yẹn.
Ẹ fine boy yẹn.
Ó sick ni. Ó sick, mo ti ń gbé kiri látọjọ́ yìí, so mo wá ní ìdòwò lọ́wọ́ yín bíi 15,000 kẹ́ yá mi. 15,000.
Bí báwo?
Máa sàn mà.
15,000.
Bẹ́ẹ̀ ni mà. So mo wá wò pé kí wọ́n bá yín tẹ́ bá lè yá mi 15,000.
15,000.
Bẹ́ẹ̀ ni mà.
As in one àti five tó gbódo mẹ́ta pọ̀ àbí tó gbé méjì pọ̀?
15,000.
Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ gbàgbé, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ mọye ike tẹ máa kó wá sábà yìí ni bí ẹ kó ke 200, ike 300. Ẹ mọye 200, 300 tí a máa kó pọ̀ ká tó kàn wọ́n 15,000. Ọmọ, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ má máa wá.
Madam, ẹ wò, máa wá láàárọ̀, máa wá lọ́sàn-án, bí ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́, ó máa fi ṣe, ó máa pè, ó máa pè.
Ṣé ń ṣeré ni? Ó yẹ ẹ ní sùúrù.
Madam, ó máa
Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn ló ń kóke wá bíbà?
Hey.
Bí wọ́n kóke 300, 5,000, 500, 2,000, 5,000, báyẹn ń kó wá nìyẹn. Ṣé ẹ ti ẹ kọ́kọ́ wo bẹ̀rẹ̀ náà, ṣe rí bóyá rí yẹn? Ṣe àwọn èèyàn ló kóke wá síbẹ̀ yẹn? Àwọn kan ṣì wà tán kóke 15,000, 20,000 wá, mi tí ìrówó fún wọn. Mo ṣe pé mi náà dájú bẹ́ẹ̀ yẹn, o kò ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ká ní mo ní ni mi bá kó fún yín. Tó bá jẹ́ pé bẹ́yìn náà ṣe ti kó ike wá, ike yín ti wọ́ bóyá bíi 15,000, 10,000, mo lè wo ṣe fún yín. Àmọ́ láti jọ́ tẹ́ tí ń kóke wá sí bíbà, ká má purọ́, gbogbo ẹ̀ ò tí ì ju bí 1,200 lọ, bọ́lẹ̀ tí wọ́n fẹ́ kí n rí 15,000 ṣìgbà Mi ní.
Àǹtí. Mọ́mí,
Ẹ má máa ṣe báyẹn, mi láti ẹ má ṣe báyẹn, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, Ọlọ́run máa fún yín ríṣẹ́.
Àǹtí, má
Lọ́bọ̀ mi lọ́bì kankan ibi ìlàbà tèmi ibo lẹ ti fẹ́ kí n rí 15,000 15,000 lọ́hùn lọ́yẹ̀ ẹ̀ tí ẹ̀ mú mọ́ níwọ̀nba bíi 1,500.
Kò tiẹ̀ síbi tí mo fẹ́ lọ lẹ́yìn àǹtí. Ah, Bọ́lájí, mo wá bọ̀. Wo, ọmọ mi sick. Hospital mo ti ń bọ̀, mo ṣe ń bọ̀ yìí, mo ní 15,000. Mo lè mọ̀ pé tí n bá ti dọ́dọ̀ ẹ̀ báyìí, ìṣòro mi ó ti solve. Jọ yọ, torí Ọlọ́run, jọ ṣàánú mi, má jọ.
15,000 péré?
Ó ti tó, ó ti tó mi.
Ló wá ń gbọ̀n báyìí.
Kò lè yí ẹ, ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí.
Bàbá tó bímọ náà ńkọ́?
A ní kò fi bàbá lẹ̀, bàbá wo látọdún mélòó.
Mo ṣe máa fi bàbá lẹ̀ gbé tó kọjá rẹ̀, bàbá tó bímọ àfihàn lẹ̀ àmọ́ àjẹmí.
Bọ́lájí, má ṣe báyìí wò. Ṣá fún mi 15,000, jọ jọ. Mo mọ̀ pé tí bá ti rí ẹ pé wàá ṣe. Jọ.
Máa wá one chance bẹ́ẹ̀ náà, ó dájú o. Ó kàn ń bọ̀, òun ní ó gbé, ó dàgbẹ́ nìkan ti jẹ́ ń bẹ̀rì pé kò larí mọ́ kínní. Ọ̀rọ̀ obìnrin ò surprise gbà Jésù gan ti gbẹ́sẹ̀lẹ̀ tóbìnrin ti ń da epo sí mọ̀ pé Jésù ti wọ one chance obìnrin nìyẹn. Kò sí problem. Sórí kí lorúkọ ọmọ náà?
Ọpọlọ mi ò sẹ́tù, ọpọlọ mi ò sẹ́tù, kò yí ẹ̀kọ́ tó ń ṣe ọmọ mi, kò yí ẹ. Kò lè yí, mi ò rántí.
Kò rántí orúkọ ọmọ ẹ?
Mi ò rántí.
Mo fẹ́ help ẹ ní.
Bọ́lájí wo.
Mo fẹ́ forúkọ ẹ̀ sí orphanage tí mo run, àwọn ọmọ ẹ wọ 37.
Kò ń ṣe orphan náà, ṣé mo ti kú ni?
Mo fẹ́ fi mọ́ wọn ní.
Má ṣe báyìí náà.
Ṣọ́ra àwọn ọmọ yẹn, mo máa ń tọ́jú wọn. 37 mo dẹ̀ fẹ́ ṣe DNA fún wọn. Mi ò fẹ́ kí ọmọ tí ò ń ṣe tèmi ẹyọ kan kó wà láàrin wọn. You understand? Mi ò lè ṣàṣẹ dànù.
Kò ń ṣọmọ ẹ, Bọ́lájí, kò ń ṣọmọ ẹ, kò ń ṣàánú mi. 15,000. Jọ, kò ṣe. Kò ṣe.
Èlò lówó? Àwa ń ṣoore kiri. Oh my God. Àwọn tó mọ̀ mọ̀ wọn kì í.
Mo wá ṣe bí.
Ó fi sínú bí ni.
Ọ̀yá, mi mọ ibi tó wà jọ.
Ó dẹ̀ já olè já wà gbanú lé.
Ilé báwo, ọmọ wà lọ́sípítù.
Ó ṣe ń kiri, ó fẹ́ rob, ó ṣe ń kiri, ó fẹ́ rob mi ni.
Àbá màá ṣe rob ṣe bí.
Kí wèrè.
Wọ́n ṣe bá lè jọ sí mi ní jọ, ọ̀rọ̀ mọ́ mi là ń sọ.
O kò rí bẹ́ẹ̀ náà, wo gbogbo táwọn mo ṣá prapra mo kún ẹ, owó ọmọ ó dà pé ló bí mi, ó bó ṣe wá rí. Wá kó lọ gbowó nulẹ̀ kó ṣe prapra.
Bọ́lájí jọ náà, má jẹ́ ń wọlé, ọmọ mi wà lọ́sípítù, ṣé wàá dájú báyìí? Ó bímọ rí ni.
Ara tiẹ̀ ò tiẹ̀ move rárá mọ́ ni.
Báwo ló ṣe fẹ́ move tọmọ mi ń kú lọ?
Màá jẹ́ kó move ká lọ.
Kò lè move, Bọ́lájí jọ dáhùn náà, kó yẹ ok tó bá tiẹ̀ pé fún mi lára anything.
Inú bí ló fi sí?
Ṣe bí báńkì ẹ̀ lè náà.
Ẹ ṣí kó mú.
Má ṣe báyìí.
Má ṣe báyìí. Wọ́n ṣe everything comes with.
Kó ṣe wá dájú báyìí. Mo kàn tiẹ̀ ṣe fẹ́ ní kó lẹ́jẹ̀ lára ṣá.
Mo lẹ́jẹ̀.
Owó fífilẹ̀.
Mo lẹ́jẹ̀.
Ọlọ́gbọ́n ayé ìyẹn lè dorí ẹja.
Ó lè dorí ẹja mú.
Ṣùgbọ́n kò lè ta omi ní kókó.
Kò lè tán mi ní kókó sétí aṣọ.
Bàbára ọ̀tún ayé àtún.
Ayé àtún ọmọ.
Alágbára ayé ẹ rọra ṣe o.
Rọra ṣe, rọra ṣe, rọra.
Èyí tẹ́ ẹ bá ṣe la ó ròyìn bó pẹ́ bóyá.
Àforí olórí bọ̀rí fi ṣàgbára kárẹ̀. Àfọmọ́ ọlọ́mọ bọ̀rí fi ṣàgbára ó kárẹ̀ o. Ẹni tó bá dẹjọ́ mọ́ fìlà, ìyẹn kì í jayé ire. Àfàpótí
Mọ́yọ̀sọ́lá.
kò lè gbádùn oorun.
Mọ́yọ̀sọ́lá. Are you Mọ́yọ̀sọ́lá? So okay. Everything okay. You know what? Come. Come with me. Hello, handsome. Please come, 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 come. Kí ló ṣe ẹ́?
Kí ló dé tó rí báyìí? Kí ló ṣẹlẹ̀ sẹ́?
Bọ́lájí, orúkọ mi ò rò mí, mi ò yọ̀ sínú ọlá kankan rárá. Inú ìyà báyìí ni mò ń yọ̀ sí. Kò sí nǹkan tí mo bá ṣe tó láṣeyọrí. Eléyìí tó tiẹ̀ wá jù, torí ọmọ tí mo bí, ó máa Fèmí kú, á fọ̀la jí ni.
Pẹ̀lú ìtọ́jú ni.
Mo ń gbìyànjú náà, bí tó ti rí wá yẹn bí kí n lọ ṣáké, kí n ṣe nǹkan tí mo máa ń ṣe nìyẹn. Mo lọ ta ibi tá ti ta náà láti ń bọ̀ tó pàdé wa. Ọ̀nà orí ẹ̀ náà mo máa ń nà sí. Bàbá ti jẹun, eléyìí tó kù, hospital ni. Mo ọ̀rọ̀ ayé mi ti sú mi.
Òun ṣàké. Báwo ló ṣe dà báyìí? Ó dáa, bàbá tí ń kọ́.
Bàbá tí ẹ̀ long story mà nìyẹn.
Ó dáa, Moyọ̀, níbo lẹ ń gbé gangan? Àbí níbo lẹ ń gbé?
A máa nílé, ibi tílẹ̀ bá ṣú wa sí la máa ń sùn.
What? Ẹ nílé báwo? Níbo lẹ ń gbé, as in níbo lẹ́rù yín wà?
Ẹrù. Àlẹ́rù. Kí la fẹ́ ní? Ní àwọn aṣọ kéékèèké náà tá máa tí màá wọ̀ tọ́rùn mi máa.
This bad? Okay. You know what? Má worry ara ẹ ṣùgbọ́n. Mo wish pé kó jẹ́ pé bá ṣe délé yìí, ọkọ mi náà wà nílé. Mi ò lè dá nǹkan kan ṣe o, torí gbogbo nǹkan tá a kó jọ yìí náà, ọlá Ọlọ́run, ọlá ọkọ mi ni. Do you understand? Ìwọ náà dẹ̀ mọ̀ pé ọkọ ló lówó orí aya. Mi ì bá ní kí n make decision mi sìn, but don't worry, mo máa fún ẹ lówó lénìí. Wàá lọ fi wá hotel kan. Ara no, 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 stop, stop, please. Don't embarrass me. Wàá wá hotel tó dáa. Make sure pé wá hotel yẹn o. Maybe anywhere around here, àbí ibi tó bá mọ̀. Just give them money. Lodge, refresh yourself. Before this time tomorrow, agbára Ọlọ́run àti make decision. So nǹkan tèmi àtọkọ mi bá arrive at, I'll let you know. Don't worry. Ó ti pàdé mi. You'll be just fine. Má ṣe pé lọ pé àwọn àfihàn lọ́wọ́.
Welcome, ma.
Ọkọ mi. Yeah, let me to Auntie.
How are you?
I no, it's not. She's not auntie. She's mommy. Okay. This is my daughter. Oluwadarasimi.
Darasimi, how are you?
Fine.
You are beautiful.
Thank
Just like my
Yes. And this is our son, Pemisire. Orí ẹ̀rín nìkan ló máa ń rín.
Jọyẹ.
Ṣé mi ló tiẹ̀ já àti ẹ̀ mọ̀ bóyá èmi ló jọ àbí bàbá ẹ̀? You look like both of us. Ṣé o gbọ́rọ̀? Moyo, let me take you around school now. Pemisire, I'm coming. I'll get you something to eat.
Yeah. Hello, I'm very excited. I'm Pemisire, I'm 11. Huh? You are 11. Huh? 11? Yes.
Ó ṣe o.
Ta ló mi bẹ́ẹ̀ nídìí ọ̀rọ̀ sọ̀rọ̀.
Ta ni?
A ó máa ṣe a ò mọ̀. Ojú Olúwa mi wọ́n
Omi wo ṣe bí?
Ó dúró mi wọ́n ṣe
Òun ò ṣe o.
Ìdájọ́ Ọlọ́run o,
Ìgbà tó ti mú gbogbo àmọ̀ràn àti ètò tá a là á lẹ̀ kalẹ̀ tó ọ̀yẹ̀ kankan nù rẹ̀ bájọ́ sì máa bá ọgbẹ́ nù. Àtẹ̀málẹ̀ òkúngbò adé fún ọ ajé tí ń ṣe àrẹ ni mo onígbò bọ́bọ̀ rí ọbọ̀ òní ṣe fẹ́fẹ́ bọ́sọ̀run òrí ọ̀ṣọ̀run òní sọ̀wàrà àti ìwé àtàgbà eré ajé wọn sá ajé wọn máa bọ́ ọgbẹ́ ni o. Ọ̀rọ̀ rẹ̀ ó sì dayọ̀.
Àṣẹ.
Ọ̀kárì.
Àṣẹ.
Ẹ̀lẹ́.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ kú àdúró tì mí.
Ifá ló lọ pẹ́.
Ẹ má worry, kí n tó délé ńsìn, ẹ máa rí alert mi lórí fóònù mi.
Ọ̀sẹ̀ mo dúpẹ́ bẹ́ẹ̀ ń tiẹ̀ rí ojú òní tí ọ o.
Àṣẹ.
Bàbá òde rúgùdà yẹ kọ́ sí ọ lọ.
Ẹ ṣé gan-an.
Ọ̀kárí ẹlẹ́rìí ìpín ó sìn ọ lọ o, òkúta lẹ́fẹ̀ẹ́ ọdún tí ọ. Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí o, ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀. Ikú àgbáyé fún gbogbo gbà ó.
Màámi, mi ò nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ ṣe ń treat sister mi. Ẹ̀ṣẹ̀ wọn ni sister mi bá ṣẹ̀yìn. Ẹ wá pa wọ́n tì, ẹ̀ dá sí wọn. Aṣáájú méjì náà lọ lọ́wọ́ yín. Bá tẹ bá wá bí méjì, tẹ bá wá fi kan sọ̀kò wọn.
Ah, Níní Ọlá, tí mo bá mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ló fẹ́ sọ. Níní Ọlá, mi ò ní jókòó rárá, mo ṣe ní jókòó. Mo yọ̀ sọ́lá, ọmọ tẹ́mi bá sọ̀rọ̀ tí ò gbọ́, mo sọ ìrírí ayé fún kò mú lò. Ṣé bẹ́yìn méjèèjì ni máa ń fi ilé ayé yé? Ibi téèyàn ń fún ọmọ ní discipline tó ni mo fún yín. Mo dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ béèyàn ṣe ń lo ilé ayé ní ìrọ̀rùn tí ò ní sí ìnira. Òun ló fẹ́ lo ilé ayé ẹ̀ nínira. Kí wá ló kàn mí? Èwo ló kàn mí pẹ̀lú ọ̀nà òdà? Àrà tó bá wù kó fi rẹ̀ dà kò kàn mí. Níwọ̀nba àgbà tí mo ti bá sọ̀rọ̀ tí ò ti gbọ́, ó ti parí. Òun ló wá ní ìjókòó sí.
Ó dà, kò sẹ́ni tó sọ pé nǹkan tó ń ṣe dà. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kò sí nǹkan tẹ́ máa ṣe sí i. Ẹ wo orú ọmọ wọn ń sìn, ó ti sick látijọ́ ẹ̀. Ẹ tí ẹ pè kẹ́ ẹ béèrè pé báwo ni hospital ọmọ yẹn wà, ẹ yọjú sí bẹ́ẹ̀ náà. Tá bá ń jáṣe bí ká kú ni.
Ọmọ tó sì kì í máa gbádùn. Kò sí ní tó máa ṣe ọmọ ọmọ mi. Ó máa gbádùn, ó ń ṣàárẹ̀ ni, ó dẹ̀ máa gbádùn.
Ó bá ló máa gbádùn tí nǹkan bá lọ ṣọmọ yẹn.
Ó tí kò sí tó máa ṣe, èmi àtọlọ́hun jọ ṣàdéhùn bẹ́ẹ̀. Kóun náà ṣe wàhálà kó mọ bó ṣe ń rí. Ṣó tó àbòkù? Tó bá ti tán, wọ kíṣìn lọ kó lọ rùmọ̀lá fún mi. Fẹ́ jẹun. Gbẹ̀gìrì wà nù sí. Èmi ò rojọ́ o. Má jẹ́ dìkanra mọ́ ẹ o.
Ẹ jọ̀ọ́, wọn réyàn dúró tí wọn, àwọn nìkan ló kàn ṣe lọ.
Ọmọ ìyá ẹ̀ ni ìwọ náà lè lọ, bóyá orí títì ló ń sùn.
Dára sí mi. Ṣé ìwọ ló lọkọ ni? Is your dad now? Oh no, sọ fún mi, ṣó mọ̀ pé mi ò mọ̀? Ta ló ní stop yín? Ẹ á dẹ̀ máa gbá mọ́kọ mi pẹ́pẹ́pẹ́pẹ́kípẹ́kípẹ́kí. Ẹ tí ẹ ti gbàgbé pé mo wà ń bì báyìí. Ṣó máa wọnú ọkọ mi ni? Okay, go downstairs. I want to talk to my husband. Wọ́n náà o fáwọn ìyá bàbá ẹ̀ lọ́nà òun.
Ọ̀bọ̀ládé, kí ló tó ṣe gbé ọmọ mi lọ sí?
Mo fẹ́ bọ́kọ mi sọ̀rọ̀. Mo mú iye súnmọ́ ẹ tipẹ́tipẹ́tipẹ́. Á dẹ̀ máa sọ ẹ tiẹ̀ gbàgbé pé mo wà ń bì báyìí.
Sorry, pa on that fault wa.
Mo fẹ́ bọ́kọ mi sọ̀rọ̀.
Mo ṣe lọ́mọ mi dàbí.
Yes. Yes.
Nípa kí ló fẹ́ sọ?
Á dẹ̀ wá jókòó tí ẹ bí ẹni pé òun nìyàwó ẹ. Ṣé òun nìyàwó ẹ ni? Tó bá jẹ́ kókùnrin ni màá understand. Wọ́n á ní ẹ ó ń ṣe kinní. Ó dẹ̀ máa jókòó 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 jókòó. Ẹ dẹ̀ gbàgbé mi síbí báyìí.
Ṣé tún jowú ni?
Mi ìjowú, mo fẹ́ bọ́kọ mi sọ̀rọ̀.
Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Káàkiri nǹkan tó fẹ́ sọ, make sure pé ètò ò pẹ́ jù.
Ìsàlẹ̀ tó máa wà nìyẹn títí dalẹ́. Ibẹ̀ ló ti máa jẹ dinner. Mo máa gbá, ó máa gbabẹ̀ lọ sùn sínú yàrá ẹ̀ tí kò dẹ̀ ní wọ yàrá èmi àtọkọ mi. Yes, my decision for today.
Ah.
Yes.
Ah.
Ah.
Ó lè kan yín máa tọ́bọ́ ní síra wọn. Wà á ṣe gbogbo yín, ẹ máa máa ṣe tí lọ́tọ̀lọ́tọ̀ ni òun ṣe tiẹ̀ náà máa máa ṣe tiẹ̀.
Daddy ti tẹ̀ sí o.
Gbọ́ fẹ́ sọ.
Ó tẹ̀ bí mọ́lẹ̀.
Yeah, babe, I have something important.
Really?
Yeah.
Okay. Ṣé ká sọ?
Ìwọ mi rẹ̀ sọ láti mo sọ fún ẹ.
Okay.
I am not really happy with her condition. You need to see her when we were in school. Ó mọ̀wé gan. Ó mọ̀wé ju wa yìí lọ. And àti kékeré ló dẹ̀ ti dá sí mi. Mi ò wá lè máa wò kó máa go through gbogbo nǹkan tó ń go through yẹn kí wọ́n á gbójú kúrò ńbẹ̀. Ọkàn mi náà ò balẹ̀, though we've been able to do the little tá a lè ṣe fún wọn. Bó kò tó, mo kàn wò pé tó bá tiẹ̀ jẹ́ pé a lè assist ẹ̀ mọ́, so a lè dúró on her own, so she won't keep coming back to us over and over again.
So gbogbo nǹkan tó ń sọ náà ó yé mi because good thing ni kí èèyàn help èèyàn, okay? Irú help ló fẹ́ ká ṣe fún ṣe ṣé ká fún lówó ni or?
Mo rò bóyá ká fún lówó tó tówó tó lè fi bẹ̀rẹ̀ business, a something tangible. Good money.
To the person.
Of course. It's a good person.
Okay, because no problem. I'll do something about it. Okay. Kí ló ti ṣẹlẹ̀? Mo ní màá ṣe nǹkan sí
Wow.
ìgbà olùfẹ́. Èmi. Ó fi tó bá dalẹ̀.
Ó ní kí n lọ ro nǹkan tí mo bá fẹ́ ṣe, kí n wá sọ fóun, òun àtọkọ òun á support mi.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lágbára Ọlọ́run ẹ̀ tún ní jàmù.
Àmín o Jésù, àmín, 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 àmín.
Ẹ ní rógun tó máa tún jẹ́ kẹ́ bá wọn ṣàké mọ́. Lágbára Ọlọ́run, ìyá yín ó ti dópin.
Àmín Olúwa, àmín Jésù.
Nǹkan tó máa tún mú yín jìyà láyé ẹ ní rí mọ́.
Ah!
Èmi náà tẹ̀ ti fẹ́ sọ fún yín tẹ́lẹ̀.
Ah, àmín.
Bí nǹkan ṣe bẹ̀rẹ̀ sí ní change wẹ́rẹ́wẹ́rẹ́, ṣe mo bóyá ò ní fọwọ́ mẹ́wàá jẹun. Mọ́mí náà ló máa ń jẹ́ kó yé wa pé bí wọ́n bá ń rí ₦10, wà pín sọ́nà mẹ́ta. Wà á ná apá kan bóyá o lè fi jẹun, o lè fi ṣe gbogbo nǹkan tó bá wùn ẹ́, wà á tọ́jú apá kan, apá kan tó kù wà á rọra mú lọ́wọ́, wà máa lọ. Bó ní case tí yín báyìí, tó ń bá fún yín ₦10,000, sister mi, ẹ ṣáà rọra pín sí méjì. Ṣe rí five yẹn, ẹ lọ tọ́jú ẹ. Five tó kù, ẹ̀yin àtọmọ yín náà, ẹ rọra máa fi jí mọ́ra, ẹ máa fi jẹ, ẹ máa fi ṣe, torí àlejò lówó o.
Kí ni 5,000? Kí ni 10,000? Ṣówó làwọn tó ń pè yẹn ni? Ó dẹ̀ pé ò tí ì rà àwọn tí mò ń sọ yìí. Ok, ah, ó tiẹ̀ sì délé mi gan. Wá lọ wọlé tán gbà. Mo gbalé yẹn tán. Wọ́n á ní kí n má ra anything fúnra mi o. Gbogbo nǹkan tó ń ṣe sínú ilé yẹn.
Wọ́n ra everything, furniture, gadgets, everything.
Mo fine bye. Mi mo wo bí dáadáa náà, mo tún wọ to match.
Ah, tí ẹ mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àtìgbà tó ti
Ah ah. Ah, mo kàn bí mo kàn ṣàwọn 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 ó balance.
But you look beautiful. Wherever tó bá ti ṣàwọn ṣàwọn, this is so nice. And your makeup, ah ah, flawless.
Wọ́n great.
Oh, ah! Akọ ipò.
Ah, wọ́n jẹ́ kó pọ̀, ìyá yẹn ti pọ̀ jù.
But you look good.
Ó pọ̀. Àmín, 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 ọ̀rẹ́ mi.
Tí Ọlọ́run ti tẹ́ni kò ní gbé rí.
Àmín, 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 ṣé ọ̀rẹ́ mi, ṣé. Ọlọ́run tó dẹ̀ wà lókè, tó ti gbé ẹ sókè, ò ní jábọ́. Ò ní ṣàṣetì. Gbogbo nǹkan tó bá ti dáwọ́lé báyìí, wọ́n máa yọrí sí rere, ìwọ àti ọkọ ẹ̀. Ṣé, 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 ṣé.
Mo yọ tó bá ń continue láti máa dúpẹ́ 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 lórí nǹkan kéékèèké kéékèèké tá a ṣe.
Jẹ́ ìdúpẹ́ pẹ́.
Ah, tó bá wá mọ nǹkan tèmi àtọkọ mi conclude sí láti ṣe fún ẹ, kí ló máa wá ṣe o?
Conclude.
Yes.
Má ṣe suspense, kò ní da. Kí lẹ conclude wá?
Okay o, mi ò ní fi ẹ́ sí suspense. I'm going to tell you. Èmi àti ọkọ mi a ti agree pé ká fún ẹ ní ₦5 million kó fi bẹ̀rẹ̀ business. So at least you can stand on your own, do things for yourself. O need láti máa wá rí wa wojú wa kó tó ṣe anything.
5 million.
Yes. Stop, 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 stop it, please. Stop.
5 million. Oh, ò ṣe. Ojú ò ní tiẹ̀, ojú ò ní ṣàṣetì.
Ẹ bẹ́ẹ̀ mi kì í jọ́ nìyàn gbọ́ràn erékeré eré òsì kì í ṣe ìmọ̀ wí yóò kíní ó yóò dá nìyàn lẹ́sẹ̀ ni àbí ìgbọ́ràn ni.
So what are you saying? What are you saying?
Wọ́n gbẹ́ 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 gbẹ́. Mo wí kíní ó yóò bá ẹsẹ̀ rin jẹ́, ó yóò bá ẹsẹ̀ rin jẹ́.
Please speak in English. Can you speak English?
Oh, kí mi sọ lédè òyìnbó?
Yes. First, please.
Oh, kí mi ka A B P A lédè òyìnbó?
Yes.
Ó sì kù. Ah, ee, àbídí olóyin. Ee.
Ọmọ aráyé o, aráyé, èmi là ń wáyé máyà fún. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ́n o, ilé ayé ló mọ̀. Ilé ayé yìí ló mọ̀. Alágbára ayé, ayé ṣì máa tán. Ayé ṣì máa kọjá. Àwọn tó lànà dá, àwa wọn a ò rí wọn mọ́. Ẹni tó rí nǹkan he tó fẹ́ kú nítorí ẹ o. Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́? Orógùn ológun dàbí ti aya lé lórí. Ìran agbọ́dọ̀ mi kan wọn kì máa yí ní ìsinmi. Wọn kì máa yí ní ìsinmi.
How are you? Who do you have? Pemisire. Okay. Who is Pemisire?
My mom's friend.
Oh, okay. Which of your mom?
The one that came here with me.
Oh, all right. So how are you? Big boy. Good to see you. Okay, let's go inside now.
Hey, baby.
Hello. How are you doing?
Ọkọ mi.
Good afternoon, sir. Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ káàsán.
Babe, ọ̀rẹ́ mi. Mo mọ̀ pé ẹ̀ tí ì ríra.
Yeah.
This is my friend.
Ẹ rà sir.
Saying thank you for
Ẹ ṣé o, ẹ wò, mo ọ̀rẹ́ mi ń jíṣẹ́ fún mi tẹ̀ mọ́ mi fẹ́ bẹ̀rẹ̀.
Wo.
But Ọlọ́run àwọn bá mi gbé yín sókè.
Ẹ dúró náà, mo kọ́kọ́ fẹ́ introduce olówó orí mi sí ẹ. This is my husband, the love of my life. Olówó orí mi, àlè nobody else. Ayé mi, ọ̀run mi, ìfúnpá mi, ìgbàdí mi, ògo mi, my life, my entire world. This is my husband.
Yeah, come on.
You know, ẹ tí meet you, so I have to formally introduce you to my friend.
It's all right, it's all right. Nice to meet you, ma.
Thanks, sir.
My baby, ṣó mọ ìgbàdí? This is my ìgbàdí o. This is gbẹ́rẹ́ mi, gbẹ́rẹ́ ara mi, ìfúnpá mi, ó gẹ̀ẹ́tẹ̀.
Important. Oh, ẹ ṣeun sá o, ọ̀rẹ́ mi jíṣẹ́ fún mi. Ẹ wò ó, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá dáwọ́ yín lé, ẹ ní ṣubú. Òkè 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 báyìí lẹ máa máa lọ. Ojú òní tì yín, ẹ ní ṣàṣetì. Anything tẹ́ bá dáwọ́ yín lé báyìí, in hundred folds lẹ máa máa get. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé.
Kò sí wàhálà.
Ah, uncle. Ẹ wò, ọ̀nà pẹ́ mi pọ̀ o. Mo tún débí kí n wá dúpẹ́ tilé. Ọ̀rẹ́ mi tún ní ₦5 million, mi ìrírú ẹ̀ rí.
Ṣé ní owó yẹn àti ìyàwó mi?
Ìrírú ẹ̀ rí.
Actually, látọwọ́ ọkọ mi to you.
Àwa méjèèjì náà.
No.
Ọkọ ló lórí aya.
Exactly.
Uncle, ẹ ṣé, ẹ ṣé, mo appreciate yín.
Okay, thank you. Okay, how are you? We're here without something.
Oyún ọjọ́ yẹn, òun ni pèmí sí o.
Sorry. All I can say now is I am sorry. I am so sorry for everything. Ṣorí lẹ́yìn ìgbà tí mo kúrò ní Iléṣà níjọ́ yẹn, I was wrong. Imagine, mo dẹ̀ ti promise ọmọ yẹn pé mo máa tọ́jú ẹ̀, máa tọ́jú òun àtọmọ mi. Mo ṣe DNA test, I am the father of that boy. Ṣé màá mú ọmọ yẹn, màá ní pé ó ti gbé kọ́ lọ dúró síbì kan? Mo ti ronú ọkọ mi, I am going to be the father and the husband.
Ah, ọ̀rọ̀ tó sọ ilé o.
Ó lè náà, ó náà kàn sọ pé o understand mi.
Ti understand nísìn. Ó ṣèlú, má jẹ́ kí n tàn yín, ọkùnrin ní ẹ́. Ọlọ́run á kọ́ ẹ mọ̀ ṣe, àdúrà mi ni. Nǹkan tó dẹ̀ fẹ́ ṣe, Ọlọ́run jẹ́ òbò ẹ lọ́wọ́.
Àmín.
Nǹkan báyìí ló gbé sínú látijọ́ èyí tó kàn ń dá nọ́ọ̀sì nínú ààrẹ.
Èyí ló alágbára ayé, ayé ṣì máa tán. Ayé ṣì máa kọjá. Àwọn tó lànà dá, àwa wọn a ò rí wọn
Daddy not coming again?
Your daddy is coming, he's very close.
Why isn't he here yet?
Ah! Ọkọ mi ò ní question. Your daddy is very close. Ó tún wá fẹ́ràn bàbá ẹ̀ jù mí lọ, kí ló dé?
But he promised me he's going to come every weekend.
Yes, and I just said he's very close. Mo ti bá sọ̀rọ̀ ń sìn, wọ́n máa tó débí. Ṣé pọ̀pọ̀ mi? Bàbá ẹ̀ ń bọ̀. Ọmọ bàbá ẹ̀. Ó yá lọ ṣeré ẹ̀jẹ̀ ìṣe nǹkan tí mò ń ṣe ṣùgbọ́n.
He's not picking his call. I don't know. I don't know. His phone is ringing. Kò dẹ̀ gbé. At least tó bá tiẹ̀ gbé, we'll know what's really going on. He's not picking his calls. He's just been acting strangely these days. I don't know why.
Thank you, my wife.
You're welcome. Sure, enjoy.
Yeah. Nice. No. Your face part my favorite.
Mm.
Ah, my son. Help enjoy.
Yeah, it's in good
Mo má jẹ́ kí n gbé kọ́ yìí. Ìyá ẹ̀ ló ń pè mí. Tí bá dẹ̀ gbé kọ́ yìí báyìí, mo ní láti lọ lé nìyẹn.
Bóyá kò dẹ̀ máa lọ.
Lọ síbẹ̀.
Mi ò fẹ́ wàhálà o.
Ṣé ò ń ṣe lé kí n máa lọ? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Mo pé ilé tí mo fẹ́ spend pẹ̀lú ìwà tó mọ́ mi, òun nìkan mo ní, wá ní pé kí n máa lọ. Ó fẹ́ kí n lọ ni.
Kò dénú mi.
Ṣé kò tẹ̀ wá nínú?
Of course.
So serious.
I missed you.
I missed you too. Báńkì first bank ni wọ́n fẹ́ máa.
Má wò wá, díjú ẹ̀.
It's late already.
At least gbé iná. Ẹ irú nonsense wo leléyìí?
Madam, mi kí n wọlé lọ nítorí ẹ̀fọn kí yọ̀mùyọ̀mù mọ̀ jẹ́ yín. Ọ̀gá yìí ṣe bí èyí. Bọ́gà bá dé èmi màá ṣílẹ̀kùn wọn. Èsùn gbọ̀kàn. Ọ̀gá yìí ṣe nìyàn bẹ́ẹ̀.
Máa lọ sí post ẹ̀. Níbo gangan ló ti ń bọ̀?
Now, ní sùúrù, gbogbo bó ṣe ń fa yóò ti ń le jù. Àbí ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn bí iṣẹ́, o kàn ṣáà tiẹ̀ conclude pé nǹkan kan ló ṣẹlẹ̀ o kàn.
But wait, wait. Ah, ah. Oh, ó dàbí pé o understand nǹkan tí mò ń sọ. Ṣó gbọ́ gbogbo nǹkan tí mo sọ ṣá? Ah, mo léèyàn kúrò nílé, kò pè mí, kò pè mí rárá rárá sílẹ̀ fi all through, kò gbé fún mi títí di àárọ̀ yìí. Àbó gbọ́ nǹkan tí ẹ wo, èmi ò ti ẹ̀rọ ọjọ́. Tí tèmi ni wípé mo máa ṣe findings mi, àtòun àti obìnrin tó lọ ń rí àti àwọn aráalé wọn, wọ́n máa tójú oorun lójú kú ni. Nǹkan tí mo máa bá wọn fà, mo máa dúró báyìí, máa dúró tán, máa bá wọn ga, máa bá wọn kúrú, máa bá wọn délẹ̀. Wọ́n tí wọn bá gbé wọn sí lójú mi, mi ò ní dẹ́yìn lẹ́yìn wọn.
See, wo jẹ́ kí n sọ fún ẹ, dédé mìíràn o. Why tí wọ́n kàn máa conclude pé obìnrin ló lọ ń rí? Any small thing you will just conclude on your own.
Ṣebí ẹjọ́ ẹ̀kọ́, ṣé bẹ́ẹ̀ mi ni mo fẹ́ ọ̀rọ̀ lù ẹ́ àbí? Mo ti wá fọ̀rọ̀ rú ẹ̀ lù ẹ́ lánàá rí tó fi jẹ́ pé ó ní mi ò pè mí ìmọ̀ nǹkan tí mo sọ. Ṣé mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ níjẹta rí? Ṣé mo ti pè é sí rójú ọkọ mi fún ẹ rí ni? Mo ti wọlé tọ̀ ẹ̀ ní àbá.
Mama.
Ah ah.
Mama.
Ah ah.
Ó pọ̀.
Kó tó délé wà Ṣọlẹ́ lè kò kí ń ṣe pé owó ẹ̀kan mo fẹ́ fún àbówó ẹ̀ méjì o.
Báwo rẹ̀? Fílẹ̀.
Constantly ní bọ̀ má worry, wàá máa rí, á máa dún lórí fóònù.
Ẹ jẹ́ sọ́bi tán wà fún yín sínsìn.
Ẹ má worry, lọ máa ṣe lọ.
Fẹ́ track wọn nìyẹn.
mi Feedback, má worry.
Ẹ máa gbà sí.
Kò sí wàhálà. Má worry, kó tó délé bó ṣe ń lọ ẹ̀ tí ò bá dùn pè mí lọ́mọ àlè.
Ẹ̀yin gan ẹ má fọ́. Mama.
Ẹ ṣe. Kódà mo fi ogun ọ̀run àtogun ayé gbogbo wọn ni mo fi ṣọ́ papọ̀. So kò sí bí tí ó ti fẹ́ bímọ síta. So níbo lẹ jẹ́ ẹ fi wá fẹ́ náwó? Baba, please, maybe you should say something else. Ah.
Ọ̀ ń pe Fálékè kan, ọ̀ ń pèsè lọ́dàlẹ̀.
Ó wá ń wojú ọ̀run yàn fún bí ẹni tí ò ní kú mọ́ pé mò ń parọ́.
Bàbá yín kọ́ lẹ̀ ń parọ́, bọ́ èṣù ò ń ṣòótọ́ náà from time. Ẹ má mú tèṣù sínú nǹkan tá à ń sọ yìí.
Ní tí mo tún wò ń gbọ́ débí, mo rí ikọ́ tó débí, mo tún tún wò. Wò ó, jẹ́ ṣàlàyé kinní kan fún ọ. Ẹ̀jẹ̀ ọkọ rẹ ti nánú owó yìí.
Bàbá, ṣàbúrò ẹ̀ lẹ fẹ́ sọ àbí bóyá family member ẹ̀ kan ti ná?
Àlọ́mọ bíbí inú ọkọ rẹ tí n bá níná. Ní tí mo rí mo fi hàn, mo pè ọ́, ṣé iṣẹ́ mi ò tó ṣẹ́? Mo pè ọ́, mo tún tún wò ń bí.
Bàbá, ẹ máa ń change ẹ̀ fún mi kó má
Ní tí mo rí ni, ní tí mo rí ni ìyà tí ó jẹ orí yín ni mo wò.
Ta ni?
Ìwọ gangan ni.
Ta ni?
Ọ ìgbà olódì rẹ bá bẹ̀rẹ̀ sí mìrìmìrì tí ń jó mùkúmùkú, tí ń jójó ìyà kiri, tí ń tọrọ jẹ tẹrọ mu, ọ tó mọ̀ wípé àwo ló kéré, ifá mi ò kéré.
Bàbá, èmi máa mú kẹ́mùkẹ́.
Múkẹ́mùkẹ́ ọ̀rọ̀ pé bóyá mùkẹ́mùkẹ́ yẹ.
Kí ló ń lọ? Kí ló ń lọ? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ kàn ṣí mílẹ̀ ṣá.
Irọ́, ibi tẹ́ ní ká dúró sí náà la wà, àkọjá ìyá ara wa.
Ìtẹ̀ jẹ́rìí yẹn kí n kọjá ìyàrá yẹn kí n ṣe ju bẹ́ẹ̀ ṣe mọ́ lọ.
Ajé.
Ó yá, ẹ wò ó ti zẹ̀ báyìí.
Ẹgbẹ́ adé.
Ẹ mọ iṣẹ́ ọjọ́ sí iṣẹ́ ọkọ mi tí mo ní pé kẹ́ suspend for now. Àsìkò tí ó kẹ́ máa resume báyìí. Torí pé mo ti ń rí àwọn owó kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, mo ti ń wà lórí àwọn levels kọ̀ọ̀kan, mi dẹ̀ like ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ mi, mi ò kí ń finá sórí òrùlé sùn. Tó bá ṣe kó tó kọwájú sí mi báyìí, mo ti ta wèrè dànù.
Ah, màámi, ẹ̀yin náà lẹ ní ká lẹ̀ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe ní ká lẹ̀ lálẹ́ kò dẹ̀ dùn mọ́ àwọn àánú because a kọ̀ lẹ̀ ní everything gan lẹ̀, but listening tẹ́ ti sọ pé ká máa àbí kí ló fi ara yẹ.
Ẹ gbéra tán ni o.
A gbọ́dọ̀ gbéra. Get ni tó bá ṣe pé sọ pé ká lọ dúró ńgbà yẹn wá gan ni dúró.
Ẹ wo, ó jẹ́ eṣinṣin ló kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ má jẹ́ kó tutù o, ẹ jẹ́ kí n mọ̀. Bó jẹ́ ẹ̀fọn ló kọjá, ẹ já mi sí.
Àmì gbogbo nǹkan tó máa ń ṣe báyìí la máa gbé
Ṣé àwọn neighbor yín wọn ò ṣe?
Má lọ bẹ̀ yẹn, ah, kí ló dé o ti lọ fà á? Nǹkan tó kàn máa sọ, nǹkan tó máa sọ ń sìn ni pé ìyá ọkọ wọn ṣé ká ṣọ́ yẹn náà mọ̀ ká kàn fi ṣe jára.
Ìyá ọkọ mi yẹn dà. Àmọ́ Raymond, tó bá fẹ́ ṣọ́yọ̀ ọkọ mi, ó máa dọ̀rùn o.
Ìgbéyàwó tó bí ẹ̀sẹ̀
Ọ̀rẹ́ ajá fi ẹ́.
Ó ti sẹ̀. Méjì ti sẹ̀.
Yọ fóònù ẹ jáde àbí òun ọdún.
O ṣé bàbá mi, o ṣé okú ànáwọ́ sí, okú gbogbo ìgbà, ó kúkú ń jíṣẹ́. Olúwa máa bò ẹ́ láṣìírí. Tó bá ti ń tọwọ́ bàpò báyìí, á máa dọ̀tí owó ló máa máa mú jáde ńbẹ̀. O ṣé ọkọ mi. Àmọ́ ohun tí mo yìí ń sọ òye tí èèmù ṣe fún mi. Mo ní kó jẹ́ kémi àti ẹ̀ kájọ fojú kanra wa báyìí. Kí n tiẹ̀ mọ̀ ẹ́, ohùn ẹni mò ń gbọ́, ohùn mi nìwọ náà ń gbọ́ ẹ́. Ṣé tá a bá pàdé títí a bá pàdé níbì kan ká máa wá sọ orí ẹ̀ burú, orí ẹ̀ ò dáa ni ẹ́? Jẹ́ ká ríra, bí dúdú ni ẹ́ pupa ni. Àmọ́ gbà tí mo ti rọ́mọ, mo ti mọ̀ pé dúdú lẹni tí mò ń bá sọ̀rọ̀ ẹ́. Ó dà, kò burú, ó ṣé bàbá mi. Ẹ máa máa retí, máa máa retí. Ó ṣé o, ó dà o, ó dàbọ̀, ó dàn fún ọ. Gbà.
Ah. Hello baby. Ẹ mi ní pẹ́ jẹ́ ìṣe tán pẹ̀lú màmí, mò ń bọ̀. All right.
Ọkọ mi, ṣé ìwọ náà ti rí ohun tí mo sọ fún ẹ? Ó rí ohun tí mo sọ fún ẹ pé rọrùn ní gbogbo ẹ bá dé. Tó bá tiẹ̀ fẹ́ ní kinní kan nú, tó bá fẹ́ ní bóyá bá kan tó fẹ́ le jù bẹ́ẹ̀ lọ, wàá gbọ́n pálí ẹ̀ pápápá, ìwọ àtọmọ ẹ, ẹ travel out, ẹ wà lọ́hùn, ẹ má ṣayé yín. Ẹ àbí? Èmi ti bẹ́ẹ̀ ro gbogbo ẹ̀. Wọ́n ti ro 1 plus 1 pọ̀, mo ti rí pé two ló bọ́ sí.
Jẹ́rìí màmí.
Tí ò sí wàhálà.
Ọ̀rọ̀ ẹ̀ fún yín ni o. Kí ló ṣe? Màmí, mo Bọ́lájí lòun ti mọ̀ pọ́kàn ń bímọ síta o. Ó dẹ̀ ní àtọmọ o àti ìyá ọ̀run làlà. Mi ìfẹ́ kú o.
Dá padà. Ikú pọ̀ o, kò síkú lójú ẹ. Ikú ìpẹta lójú ràn láyéláyé, kì í ṣe lójú ẹ̀mí mi. Fi ilẹ̀ gbogbo ìlérí tó ń lé yẹn, ó ń tan rẹ̀ ni. Orí ẹlẹ́bọlẹ́bọ ń dà sí ni.
Àmín, àmín.
Ọwọ́ pẹ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló máa fi.
Àmín.
Tó bá gbọ́wọ́ lórí ẹ̀, á fi ṣe rẹ̀ ni.
Wo, ìwọ ni kò fọkọ ẹ balẹ̀. Tọkọ ẹ bá ti dé, sọ fún kó ṣe físà fún yín. Bó ṣe ta Amẹ́ríkà ni, bó ṣe UK ni, bó ṣe Canada ni, kó ṣe fún yín kẹ́ lọ jókòó sọ́hùn.
Ìyẹn tiẹ̀ dá.
Ẹ̀hẹ́n, kó fọkọ ẹ balẹ̀ o.
Tiẹ̀ dá.
Ayé yìí ló alágbára ayé. Ayé ṣì máa tán. Ayé ṣì máa kọjá. Àwọn tó lànà dá, àwa wọn a ò rí wọn mọ́. Ẹni tó rí nǹkan he tó fẹ́ kú nítorí ẹ̀ o. Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. Orógùn ológun dàbí ti aya lé lórí. Ìran agbọ́dọ̀ mi kan wọn kì máa yí ní ìsinmi. Wọn kì máa yí ní ìsinmi. Aráyé. Kí là ń wáyé máa yà fún? Kí là ń wáyé máa yà o. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ́n, ilé ayé ló mọ̀. Ilé ayé yìí ló mọ̀. Alágbára ayé, ayé ṣì máa tán. Ayé á tán ráúráú. Àwọn tó lànà dá, àwa wọn a ò rí wọn mọ́. Gbogbo ẹni tó lómi lójú kọ́ ló ń sunkún. Gbogbo ẹni pín rọ́rọ́ máa kọ́ ló ń sùn o. Ògbénú òkùnkùn tàfà sí ìmọ̀lẹ̀ Ọlọ́run rí ọ. Ọ̀tá fà sókè yìí dóborí ojú yín sì máa já. Ojú yín sì máa já. Aráyé. Kí là ń wáyé máa yà fún náà? Kí là ń wáyé máa yà fún? Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ́n, ilé kò kọjá inú ayé.
Vital information. Eh.
Alágbára ayé, ayé ṣì máa tán.
Okay.
Ó ṣì máa tán.
You know what? Fún mi ní time díẹ̀. Kó dúró dè mí níbi tá a ti máa ń pàdé yẹn. Màá bá ń bẹ̀ láìpẹ́. Hmm? Alright. Yeah, mo ń bọ̀.
First picture tó wà ńbẹ̀, ilé tí a discover pé ọkùnrin máa ń lọ ni. Àlàyé màmá ò sọ̀rọ̀ owó data.
Kò tẹ̀ yé mi báyìí orí tí.
Màmá kàn ní kí n.
Kí ló kọ ọmọ òun?
Mo pè mí sí rẹ̀,
Kí ló kọ ìyá rẹ̀?
Mọ́yọ̀sọ́lá.
Pèmí síre ọmọ Mọ́yọ̀sọ́lá o. Pèmí síre ọmọ Mọ́yọ̀sọ́lá o. Pèmí síre ọmọ Mọ́yọ̀sọ́lá o. Mo fẹ́ rí ọ lódìdí ara. Kó yọjú sí mi. Torí ojú kòró èpo ojú kòró jẹ. Torí ọjọ́ tá a bá pé gún légún jẹ́, ọjọ́ a bá porò ń lorò gbọ́nà kankan. Ìlú ò ní tóbi títí képa orò má ka. Aṣọ ò ní tóbi títí kápá oró má ka. Gbogbo tí n bá bá ọ sọ lónìí kápá àmì ọ̀ka o. Tó bá bẹ́ ń wèrè lé kọ́ bóde. Tó bá bẹ́ mèsì àgúnkùnrin kọ́ yọjú. Tó bá bẹ́ múrin àgbàdà kọ́ yọjú. Tó bá bẹ́ lóríta mẹ́ta àgbà àsálà kọ́ yọjú. Pèmí síre ọmọ Mọ́yọ̀sọ́lá o. Àkọ́kọ́ rẹ̀ rè. Pèmí síre ọmọ Mọ́yọ̀sọ́lá o. Ẹ̀kejì rẹ nu o. Ẹ̀kẹta kọ́ jẹ́ mi ní wéréwéré. Ẹ̀kẹta rẹ̀ rè kọ́ jẹ́ mi ní wàrà ìṣẹ̀ṣà. Pèmí síre ọmọ Mọ́yọ̀sọ́lá o. Oríire ò gbàbọ̀dé o.
Ẹ́ ah ah. Bàbá, kí lẹ̀ ń sọ? Kí ló ṣe torí ẹ ò ní gbàbọ̀dè? Ọmọ ọdún mélòó ni torí ẹ ò lè gbàbọ̀dè? Àwọn tó jù lọ gan orí ẹ wọ́n ń gbàbọ̀dè. Bàbá, ẹ wo, ẹ fún lábọ̀dè jàre. Ah, ẹ wo bàbá, mi ò ní time o. Ó yé yín, ó yé mi o.
Òbúrú tẹ́rù bá kan òkè tó bá kọlẹ̀, ó níbi wọ́n á gbé sí.
Ẹ ok.
Àbìlù lèmi ó sà sí.
Bàbá, ìbọ̀dè yẹn wà okay.
Ọ̀gá ara rẹ̀ balẹ̀.
Ẹ
Tá a bá ti sa àbìlù sí, tó bá ti bá ara rẹ̀ ò ní yá. Ìwọ kàn pé ìyá rẹ̀ ń bì. Ọmọ ilé aláwo kan tẹ́ ẹ lè gbé e lọ. Tẹ́ ẹ bá ti gbé e débí àti ìyá rẹ̀ kó nu wàhálà ni.
ẹ wo bàbá, ó dáa, abirùn tẹ fẹ́ rán sí yẹn, ìgbà wo lẹ fẹ́ rán sí gangan gangan gangan?
Ẹ ní ìsìn ní ìsìn ni. Pèmí síre o. Níbikíbi tó o bá wà kábìlù ó lù ọ́. Torí àlùkù báyìí ní kèlé lọbẹ̀. Ọ ibi tí kánnakánná bá ti pàjàǹjà sí ẹranko kẹranko tó bá ti gbabẹ̀ kọjá yọ gbàrún ẹ̀tẹ̀. Kábìlù ó lù ọ́ o. Kábìlù ó lù ọ́ o. Ìpínkún àjẹ́ o. Asàmẹ̀mí oògùn. Ọ̀bẹ kẹ́ńlẹ́ fi pọmọ lọ́mọ jẹ ẹ̀jẹ̀ yẹn Lẹ́fi dómi ọbẹ̀ nílàwẹ́ lẹ́tí pé nílàwẹ́ lẹ́tí pé nílàwẹ́ lẹ́tí pé níbikíbi tí pèmí síre bá wà kábìlù ó lù ú.
Ẹ má bínú mà, àwọn street kan ní kílẹ̀ sí lórúkọ street náà. Àdìó Máfolúkú.
Àdìó Máfolúkú street.
Ẹ má dìgbìn, yes ma. A dẹ̀ tún ní káàkiri àbí.
Ẹ Ọlọ́run ti mú yín mọ̀nà ni. Ẹ wò, ṣé ẹni tẹ bá ti ń lọ báyìí, ẹ wo géètì yẹn, tẹ bá ti lọ.
Afẹ́gbálájà gbálájà lórúkọ tí à ń pè Ifá. Arìn gbálájà gbálájà lórúkọ tí à ń pè Èṣù ọ̀dàrà. Arìn ṣóṣòṣó. Ẹyà atapájorí. Atẹ̀dọ́jọ́ kan. Àtìfúnjò róòró ọ̀gàlàntà. Mo pè yín lẹ́nìí. Ẹ wá japá, ẹ wá jorí, ẹ wá jẹ̀dọ̀, ẹ wá jọkàn. Èyí tí wọ́n wí lẹ́nìí dàṣẹ àṣẹ wẹ́lẹ́ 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 ló ní kó ṣẹ. Ilẹ̀ pẹ̀pẹ́ tẹ́ni, ilẹ̀ lọ̀bàkàtà yé sí, igbó ni kìtì yí, ilẹ̀ ní bàrà lù.
Irú àlá wo ni mo lá yìí? Àlá wo? Mo dáràn. Mo dáràn. Hello.
Mami.
Huh? Kí ló ṣẹlẹ̀?
Mami, pè mí síre ni o, pè mí síre.
Kí ló ṣe pè mí síre?
Mami, pè mí síre ò sọ̀rọ̀. Ọmọ mi ò sọ̀rọ̀, mami kò sọ̀rọ̀.
Ó ti yé mi. Ó ti yé mi.
Mami kò sọ̀rọ̀, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Má gbé lọ sí hospital o. Má gbé lọ sí ṣọ́ọ̀ṣì. Má gbé lọ sí ṣọ́ọ̀ṣì. Má gbé lọ́dọ̀ olùṣọ́ ṣọ́ọ̀ṣì o. Èmi náà ń bọ̀ sí.
Ẹ kí n máa lọ church. Ó kí mi, mo ti gbọ́, mo ti gbọ́.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, báyìí, báyìí, báyìí. Mo ti gbọ́. Má gbé lọ sí hospital mi ṣe sọ fún ẹ o. Má gbé lọ sọ́dọ̀ olùṣọ́. Má gbé lọ sí olùṣọ́.
Ẹ pàdé wọ́n sì ní.
Níbo?
Ẹ̀yin pẹ̀lú wọn àtàlàwọn àtọmọ wọn jọ jáde nísinsìnyí.
Mi ò pàdé ẹ̀, mo dẹ̀ tí ń pè náà kò gbé fóònù mi.
Ah, àjèjì ká ní pé wọ́n the last 5 minutes ẹ máa pàdé wọn ní. Sísìn ló ṣe jáde.
Ẹ̀bọ̀n ibo ló sọ pé òun lọ? Ẹ̀ẹ́n.
Yes, ma'am.
Bọ́ mo ti. Fóònù ẹ̀ ló tún ríǹgì yìí kó gbé. Ẹ́ níbo ni Moyọ̀ wá lọ? Ṣé bí at least á ti ẹ̀ gbé fóònù á dẹ̀ bá mi sọ̀rọ̀? Ha. Ha. Á ṣàtẹ̀lẹ̀ gbé kọ́ mi lọ.
Ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ sọ lọ́mọ lórí.
Ètè kẹsẹ̀ kò lè dúró.
Ẹnikẹ́ni tó bá jẹ́ lọ́nà yóò forí ara rẹ̀ gbé.
Torí Olúwa
lọ́mọ bá dúró. Olúwa bàbá ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ pé ilẹ̀ ràn wá níṣẹ́ lásán láyé mi gbé ogun wákàtí lóde ká yóò wá rírì lábẹ́ agbára mímọ́ Jésù Olúwa. Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá.
Olùṣègùn, Olùṣègùn ní ọmọ.
Ní ọmọ rẹ̀.
Olùṣègùn ní mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Àmín. Ẹ gbóhùn àdúrà sókè lórí ìránṣẹ́ yìí, gbogbo ogun tí ó ń pọmọ náà wọlé ní wákàtí ọwọ́ yìí tí ó ń bá bíra gbogbo ìdè.
Ara jẹ́ lèmi dà.
Ìlẹ́ o, ọ̀rọ̀ rẹ ó dayọ̀, ojú ò ní tiẹ̀. Wọ́n ti parí iṣẹ́ rẹ̀. Ajé tútù rẹ̀ tí ń bẹ lọ́wọ́ mi dání. Tó bá ti di ní aago 1 òru òní, kó o fi kan ẹlẹ́dàá ọkọ rẹ. Tọkọ rẹ bá ti ń sùn, rí i dájú pé o fi kinní kan ẹlẹ́dàá rẹ̀. Ajé tútù ọ̀rọ̀ wà lé yín. Ajé òkúkú nísọ̀, ó nísọ̀ kan gbòógì. Ọ̀nàmọ́náyé Ọ̀nà àgbàlagbà tara kòrò. Ìran ọ̀gẹ̀dẹ̀ ńlá jẹ́ jẹ lótùfẹ̀. Ajé ó máa bá yín gbé báyìí ni. Tẹ́ bá ta, ajé ni ó máa jẹ yín. Tẹ́ bá rìn sọ́tún, ajé ni ó máa jẹ yín. Tẹ́ bá lọ wájú, ajé ó máa jẹ yín ni. Ẹ tú sẹ́rú ajé mọ́. Ajé ni ó máa wá yín. Àwọn nǹkan méjì kan wá dàbí ìkìlọ̀ ọ̀rọ̀ mọ́.
Ah, bàbá, ẹ ìkìlọ̀. Ẹ bàbá, mo sọ fún yín, mo ò fẹ́ ṣoògùn owó o. Mo kàn fẹ́ kí n wà òkè ká lówó ni. Mi ì fẹ́ pààyàn, mi ì fẹ́ kí anybody kú o, mi ì fẹ́ yẹ lẹ́jẹ̀ èèyàn lọ́rùn, bàbá.
Ajé tútù lásán ni. Ajé tútù lè ní bẹ lọ́wọ́ rẹ ní tútù yọ̀yọ̀.
Just to make some money, kí n kàn wà òkè, kọ́kọ́ mi wà òkè, ká má tọrọ jẹ. Bàbá, mi ò fẹ́ oògùn owó.
Bẹ́ẹ̀ ni tọrọ jẹ. Sọrí gbogbo ọrọ̀ tó o bá ti ní, jẹ́ kí gbogbo rẹ̀ wà níkàáwọ́ ọkọ rẹ̀. Kó ṣe pọ́kọ rẹ̀ ni ó máa ṣe olùdarí gbogbo nǹkan tẹ́ ẹ bá ní, kó o tẹríba fún un. Èyí ò ní kìlọ̀ àkọ́kọ́. Sóyè ọ. Èyí tó dàbí ẹlẹ́ẹ̀kejì fara pẹ́ èèwọ̀.
Èèwọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, bàbá.
Ṣe sùúrù.
Okay.
Ṣe sùúrù.
Yes, sir.
Ẹ̀jẹ̀ ọkọ rẹ̀ kankan kò gbọ́dọ̀ nánú owó yín mọ́. Tí bèèlà ó fi fan fèrè.
Okay. Ẹ̀mí pé ká má fáwọn family members ẹ̀ lówó. Wọn ò náìsì. Ẹ wo, kẹ́ tó sọ fún mi gan, èmi gan ti lé wọn. Mo máa lé wọn, wọn ò ní délé wa rárá. Àwọn bíi ta ni bí ẹ̀gbọ́n kan mi, ìkan wọn máa ń ranjú mọ́ mi gan, mi ní jẹ́ kán nánu owó wa. Máa lé wọn.
Èso òun.
Àbúrò.
Kìí ṣèyún mọ̀ ń sọ. Ẹ̀jẹ̀ ọkọ rẹ̀, ọmọ bíbí inú rẹ̀ kò gbọ́dọ̀ nánú owó ẹ̀ mọ́. Ọmọ tọkọ rẹ̀ bá bí tó jẹ́jẹ́ rẹ̀, ó ní ò gbọ́dọ̀ nánbẹ̀ má o.
Ọmọ tọkọ mi bá bí.
Bẹ́ẹ̀.
Ọmọ mi ò ní nánú owó mi. Àti ìbímọ, ó mi pa lè bímọ nìyẹn. Ọkọ mi kò ní àǹfààní àti bímọ.
Bẹ́ẹ̀ni.
Nítorí kẹ́jẹ́ ẹ má bàa ná nú owó yìí. Ẹ̀jẹ̀ ọmọ tọkọ mi bí fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi wá ń kọ́.
Alátiṣe rẹ̀ kọ́mọ àti ṣe ọ̀rọ̀ àgbà tó bá dénú èèyàn á dodindi. Àmọ́ tó bá lọ já èèwọ̀, òburúkú ọjà ló burúkú. Ní tá à ń sọ ìkọlà à ń sọ o. Òburúkú ọjà ló burúkú. Ifá ọ̀sìn ní jẹ́ kó o ṣìṣe débi tó fi já èèwọ̀. Ẹlẹ́rìí ìpín ó tì ọ́ lẹ́yìn. Òpìtàn lẹ́fẹ̀ẹ́ ọ̀ràn lọ́wọ́. Mọ̀pọ̀ eléré mọ̀ bọ̀ ọ̀túnbọ́lá jókòó ọmọ kékeré mẹ́rin fún òní jẹ́ kójú ó tì ọ́ tó fi ṣìṣì tó tasẹ̀ àgèrè tó já èèwọ̀.
Ẹ ti ń prolong ẹ jẹ́ kí n máa lọ, kí n ṣàfẹ́lẹ́ yìí kan lórí ní 1 a.m.
Àkókò kákòókò tó bá ti.
No, mo fẹ́ ṣàlàyé fún yín ni, ara ajé lèmi dá. Ọ̀rọ̀ mi ò yé yín, ẹ jẹ́ kí n jẹ́ kó yé yín. A ní ara ajé ni mo dá sẹ́ẹ̀. Ṣó pọ̀ jù fọmọ náà láti dára ajé?